Irú agbófinró wo lẹ́yìn? Oh, ẹ fẹ́ mọ ohun tó ń ké nínú rédíò. Ẹ ń dí àmì. Ẹ fẹ́ mọ ohun tí mò ń ṣe nínú ilẹ̀ yìí. Ẹni tó bá ṣeun tẹ́nìkan ò ṣe rí, ojú ààrẹ ohun tẹ́nìkan rí rí. Look, mo fẹ́ kẹ́ mọ̀ wípé àìmọṣẹ́kọ̀ ọmọ orogun ló jẹ́ kí ọmọ orogun torí bomi gbóná tí ò sẹ́ni tó máa rescue ẹ̀. No problem. Ẹ ti sọ kò sórùlé, ẹ ṣetán tẹ fẹ́ gbọ́hùn nílé.
Àwa ti tẹsẹ̀ bodò. Ẹni tó bá dẹ̀ tẹsẹ̀ bodò kò ní kígbe pọ́ tútù mọ́ òun. Iṣẹ́ tó bá rán kọ̀ òun ni kò wá jẹ́.
Àti kàmí na gbòwẹ̀ gbòwẹ̀ mẹ́ta torí mi na fowẹ̀. Ẹni tó bá ti sọ̀rọ̀ gbàgbà.
Ikú gbàgbà náà ló máa kú.
Ah,